Lè kó fi sọmọ Yíbò tí wọ́n ń halẹ̀ mọ́ wa lójoojúmọ́? Kí la fi sọmọ Yánmírín tí wọ́n ń dáná ogun? Kí la fi sọmọ Nna tí wọ́n ń lé wa ní gbèrè òkun? Kí la fi ṣàwọn àtọ̀húnrìn wá tí wọ́n fẹ́ lé wa kúrò létí ọ̀sà? Ìbò ààrẹ tó kọjá ti kì wọ́n láyà gidigidi. Wọ́n ní ibà ẹni tìbò gómìnà Èkó tó ń bọ̀ lọ́nà. Ìgbálẹ̀ alábà nǹkan dé, àlejò ń pàṣẹ ìlú, ọmọ onílé sì ń wòran. Ọmọ Yánmírín sọra wọn dáfọbàjẹ́ nílé bàbá wa, wọ́n sọra wọn dábẹ́rẹ́ ìlú Èkó tí ń ṣàtọ̀nà fókùn. Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ọmọ Èkó gbéra nílẹ̀ dìde lójú oorun. Ìbò ààrẹ àná ṣe ní ní kàyéfì, ó yẹ ká máa ti bí ìṣáná kíyè sóògùn. Ajíédéjẹ kì í jẹ kan mọ́ ìpínlẹ̀ Èkó, ẹ múra gírí. Bónílé yín ò bá fura, olè ó sì kó pánsá ti ń já síná kẹ́ ẹ tó fura, àjá ti fẹ́ẹ̀ jì tán kẹ́ ẹ tó fiyè sọ̀rọ̀. Ogun jalè Haúsá nítorí kan, ogun jà wọ́n, ogun ò kẹ́rù wọn lọ. Ogun jẹ́kù Ìjẹ̀ṣà nítorí obì, ogun jà wọ́n, ogun ò kẹ́rù wọn lọ. Ogun torí Ọ̀ṣun kèrèkú, ogun jàdó Ọ̀ṣun, ogun ò kẹ́rù wọn lọ. Ṣùgbọ́n ogun jà lọrin Àfọ̀njá nítorí ọ̀tẹ̀, ó di lọrin Mẹ̀sù Gàmbá, ogun kó wọn lẹ́rú, ó kó wọn lọ́mọ, ó gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ wọn. Gàmbàrí ń jọba nílọrin Àfọ̀njá títí dòní, ọmọ Yorùbá ò lè dádé nílọrin. Ṣé ẹ̀rí wọn tẹ́ ń sọmọ Yorùbá dà? Ìbò ààrẹ tá a dì nípínlẹ̀ Èkó, mo mọ̀ pé bú ọ̀tẹ̀, ìbò ìbínú ló jẹ́. Tí gómìnà tó ń bọ̀ yìí, ẹjẹ́ parapọ̀ kájíjàngbara ká gbé Babájídé Sanwó-Olú lárugẹ. Ètò ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó tó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ kò gbọ́dọ̀ dàrú. Mò ń bẹ gbogbo mùtúmùwà. Ní ká ti gbọ́ pé àwọn Benin sọ pé àwọn làwọn lè kó, ọmọ Yíbò ń lérí pé kò sọmọ Èkó níbì kan, no man's land lèkó ni wọ́n fojoojúmọ́ pariwo. Àwọn àjèjì gòdògbò tí ń gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, wọ́n ti ṣe tán àti gbèkó. Ọmọ Yánmírín kì wá mẹ́bọ lọ́ọ̀dẹ̀ bàbá wa, a sì ń fàyè gbà wọ́n nítorí pé à ń bínú. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ fúnra kí gbẹ̀gẹ̀dẹ̀ tó gbiná kẹ́ ẹ tọ́jú omi, kágùtàn má jòkì tán ká tó máa ké ká ìmágùtàn. Ọmọ Yorùbá, níbo la fẹ́ bá yàrá ọ̀tẹ̀ já? Ìbò gómìnà Èkó tó ń bọ̀ lọ́nà yìí, ó gba kí gbogbo ọmọ Èkó wà níṣọ̀kan. Ẹni inú bá ń bí, kí wọ́n fọwọ́ wọ́dún, kí wọ́n fi wọ́ra, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n jẹ̀bù rẹ̀. Gbogbo ẹni ọ̀rọ̀ kàn, ẹ pàrọwà sí tàgbàtì ewé tí bá ń bínú, tí wọ́n ń ṣàwuyewuye. Àgbájọwọ́ lọ̀rọ̀ ìbò gómìnà Èkó gbà lọ́tẹ̀ yìí, kálejò má bàa gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ẹ̀tí àwo lẹ́rìn ọ̀gbẹ̀rì, ọmọ Èkó tòótọ́, gbéra nílẹ̀ má sùn. Èkó ò ní bàjẹ́, bí ó bàjẹ́ tì ó dọwọ́ èmi rẹ. Ebi ń pa mí kọjá wọn à ń fìfẹ́ wí, àfọwọ́fọná kì í dúró de ní ẹ̀dà girigiri kẹ́ ẹ lọ rèé dìbò. Ìgbẹ́nìgboro ọdẹ Yorùbá ló lè kó. Ẹ má dìbò gómìnà fọmọ Yánmírín tí ò gbédè Yorùbá. Chinedu Okechukwu gẹ́gẹ́ bí gómìnà Èkó, àbí kílẹ̀ ń wí? Ó jọ mí lójú, ṣé Olúrónbí Ògúnmọ́dádé lè gbégbá kánsẹ́lọ̀ lọ́dọ̀ tiwọn ni? Ó pẹ́ tí Yorùbá ti ń gbàgbàkúgbà. Gbogbo ẹni tó dìbò fẹ́ sí nígbà ìbò ààrẹ tó kọjá, kí la tún fẹ́ sùn lẹ́sùn nísẹ̀yìí? Babájídé Sanwó-Olú gómìnà Èkó, Kìrìsìtẹ́nì pọ́nbélé ló jẹ́. Ẹ jẹ́ ká lọ rèé dìbò fún. Bó bá ní tó tún wà ń bẹ̀ ni ẹ sọ fún wa. Kò sówó, kò sépo, kì í sọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó nìkan, àwọn ààrẹ ló fẹ́ bèkó jẹ́, àásì nígbà. Èkó yìí ṣá lẹ ṣáàfẹ́ bàjẹ́. Ẹ̀yin àlejò ọ̀ràn yìí, ó tó gẹ́, ẹ padà sílẹ̀ bàbá yín, ẹ yé fúngun mọ́ wa. Bẹ́ẹ̀ làyà kò yín títí tí níjọ́sí tẹ́ ẹ ṣígun wọ ààfin àdélé ọba ìlú Èkó. Ọmọ Yorùbá, ẹ̀rí ẹ̀gbin tó wúwo. Àwọn ọ̀lẹ ọlọ̀tẹ̀ ọmọ ìpínlẹ̀ Èkó tí bá ń bẹ Yíbò lọ́wẹ̀, ẹ sọjú wọn. Àfọ̀njá bẹ Gàǹbàrí lọ́wẹ̀ nílọrin Àfọ̀njá níjọ́sí ń ló bá dàbámọ̀. Kí ló dé gan-an? Àyè gbógun mọ̀wúrán ní sẹ́fọ̀ òdù, àyè gba tápà ó ń kọ́lé ìgúnnu. Ọmọ Yorùbá mélòó ló ń yọ wọ́n lẹ́nu lóníṣà, lẹ́nugun, lábá, níwọ̀rí títí ó fi dé gbogbo orí omi wọn? Ẹ kìlọ̀ fún Charlie Boy adàgbà má kúrò níyàwó àtàwọn afibiṣẹ́ olóore bí irú wọn gbogbo. Bí Kánú ò bá sí látìmọ́lé, òun náà ìbá ti máa gbèkó gàràgàrà. Àmọ́ ṣá o, àwọn gómìnà Èkó lèmi rí bá wí, bẹ̀rẹ̀ lórí Aṣíwájú Bọ́lá Tinubu tí wọ́n ń kẹranko lọ́gbọ́n, tí wọ́n ń dẹ pàkúté láì bu yẹ̀pẹ̀ sí. A kì í sì fi gbogbo lé àlejò ní Yorùbá ń wí. Kí ní ṣe tẹ́ ẹ̀ rántí òwe? Èkó ti kúnlẹ̀, ti fàpòkọ́, Èkó nàró nàgà, ọwọ́ òfẹ́ tápò mọ́. Ó tún padà sórí ìtàn Àfọ̀njá òun pẹ̀lú Álímì. Ẹ̀yin ọmọ Èkó, ẹ ṣọ́ra fọlọ́ṣèlú orí píù, àwọn Pentecostal pastors tí wọ́n ń kọ́ṣẹ́ sí yín lọ́pọlọ, tí wọ́n ń wí nígbà tọ́lọ́run ò wí. Ṣé ẹ mọ̀ pé Yíbò lọ́pọ̀lọpọ̀ wọn? Ó dára ká fura, ìbò agenda làwọn sì ń lé níṣẹ́ lẹ́ẹ̀tì mọ̀. Ẹsẹ̀ Bíbélì mímọ́ lẹ́nu wọn, àdúrà bí èpè bí ire, àwọn àṣàyàn ọ̀rọ̀ gbẹndugbẹndu, ṣùgbọ́n ọ̀tẹ̀, ìkórìíra, tẹ̀m̀bẹ̀lẹ̀kun àtòṣèlú ló sodo sísàlẹ̀ ikùn wọn. Kánípẹ́nu ṣe é sí ni ẹ̀bá mẹ́gbìnrin ọ̀tẹ̀ tí wọ́n ti gbìn síkùn. Torí owó, gbogbo wọn sọra wọn di mínísítà pàpàǹdodo, wọ́n di jí ìwà dáadáa lẹ́ẹ̀sìn, wọ́n ṣe bí Ọlọ́run àgbáyé alèwí lè ṣe ọba tó dá wa. Wọ́n fẹnu dálé dàlúrú, wọ́n á fi wàásù wọn sọ̀kò ìjà sáàrin tọkọtaya.
Ẹ̀sìn àgbèrè, rape àti child abuse sì wà lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n fi súùtù pẹ̀lú kọ́lábò wà àbàjẹ́, wọ́n forúkọ Jésù ṣòwò. Lọ́balọ́ba, gbogbo baálẹ̀ àti lóyè lóyè ìpínlẹ̀ Èkó, tọmọdé tàgbà, ẹ dìde. Ẹ rántí Nnamdi Azikiwe tó fẹ́ fọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ yìí jẹ́ premier Western Region níjọ́sí. Àwọn àgbà ìgbà ń sọ pé kò jọ́, bẹ́ẹ̀ ni kò ṣeé ṣe fún un, kò bàjẹ́ nígbà tàwọn. Lọ́tẹ̀ yìí, Chinedu fẹ́ jẹ́ gómìnà Èkó, ẹ gbọ́dọ̀ gbà. Kábẹ́ràn wí, ká sì bẹ́ràn wí, kábẹ́ràn wí kọ́yẹ́ tàtayọ̀ta, kábólè wí kọ́mójú rẹ̀ ní nǹkan ẹni ẹlẹ́ni, bólè ò bá sì gbọ́, káwí fọlọ́kọ kóyè kọkọ ẹ̀ bá ọ̀nà. A gbọ́ pé àwọn kan jóye wọ̀nbíà wọ̀nbílíkì lásìkò ìbò ààrẹ tó kọjá lọ. Wọ́n ṣe àdánìkan jẹ, sójú yín ti já a, àsìkò yìí ti kúrò ní tànà, kẹ́ ẹ jẹ́ kó rí yín pé wà láyìí tàlàyé. Ẹ dójúlé dójúlé, kẹ́ ẹ polongo iṣẹ́ rere gbogbo tí Sanwó-Olú ti ṣe. Ọkọ̀ ìgbàlà Èkó ò gbọ́dọ̀ dúró, ká má ṣe èsì fọmọ eégún sọmọ ìyàwó nítorí àbámọ̀. Ẹ wọ́wọ́ ọkọ̀ fẹ́ni tí ò bá ní, bó bá dásìkò ìbò kí gbogbo yín lọ rèé dìbò. Ààrẹ Aṣíwájú Ahmed Tinubu ní fẹ́dírà l'Àbújá, Sanwó-Olú níjọba Èkó. Èkó ṣẹ̀ṣẹ̀ soríire gidi ni, báàbá ti fọ̀tẹ̀ pa ní àǹfààní ohun rere tó ń bọ̀ lọ́nà. Tó bónílé bá jẹun tá a fọwọ́ ra rí, bálejò bá jẹun tá a fi tiẹ̀ rasẹ̀, bí wàhálà bá dé, onílé ní forí ko, àlejò ó fẹsẹ̀ fẹ́ ni. Nítòótọ́ ń lè kó gbolè tó gbọ̀lẹ̀, àsìkò ti tó wà yìí kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní yọ àlìkámà nínú èpò. Àmọ́ bí wọ́n bá bí léèrè wípé ta ló ti kọrin ewì fíjàǹgbara Èkó, ẹ sọ wípé ọmọ ọjọ́ gbogbo bí ọdún, gbìngbìnrin bí odó dẹni. Mi ò dára bí kóbìnrin bẹ̀mí fẹ́, mo sì ṣàrẹwà bí kí wọ́n má bẹ̀mí wò. Kùtùkùtù bí òjò mọ́ lẹ́sẹ̀ bí ọ̀sán, ajómọ́ lọ́wọ́ bí pẹlẹbẹ rin. Mo sé lọ́rùn bí kòtó, mo tún wúrẹ́ lọ́rùn bí ìlẹ̀kẹ̀. Olúkáyọ̀dé Jẹ́gẹ́dẹ́ lèmi ń jẹ́, Àrẹ̀mú Ọ̀kínní mi, ọmọ ọ̀gẹ̀dẹ̀ gbé tí odò rú yọ̀yọ̀yọ̀.